Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hello everyone, welcome to Toyeen.
Àǹtí Fúnkẹ́, ṣe ráyé tòrò tẹ ṣe yìí, tẹ́ ẹ̀ bá réyàn bá yín sọ̀rọ̀ rárá, àwa máa bá yín sọ̀rọ̀. Kí ló dé tẹ́ ṣe lọ gbé sinimá wá sí YouTube? Can you imagine? Every shot, every scene from this movie is a cinema shot, cinematic ni man. Ẹ wá lọ kó àwọn èèyàn bíi 1,000, ẹ kó wọn sínú movie YouTube. YouTube péré ni ha. In fact, àwọn èèyàn wá ń lọ ní background. I love it. Ó tiẹ̀ tún nìkan tí mo tiẹ̀ kọ́kọ́ rí débi pé mo rí kámẹ́rà ó wà lẹ́gbẹ̀ẹ́ "Welcome to Ayétòrò". Ṣé you understand? Mo rò pé wow, I love this shot. Mo tún wá, ó tún wá progress síbi àwọn ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ yẹn, mo tún wá rí "Welcome to Ayétòrò". Mo rò pé ah ah, no, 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 this is work of Aunty Funke and eléyìí ti pọ̀ ju YouTube lọ. In fact, now ẹ máa wò ó sìn, àwa tó jẹ́ pé $1, $2, ẹni tere èjì tere là ń mú kiri ní orí YouTube tẹ́lẹ̀, àwọn tí wọ́n ń wò wá ń sìn yìí, ọ̀dọ̀ yín lọ́ọ́ máa rọ́ wá. Ṣe fẹ́ ra YouTube ni? Ṣe fẹ́ ra YouTube? Ṣe fẹ́ ra YouTube? Tẹ bá fẹ́ ra YouTube ń sìn, kẹ́ kúkú máa sanwó fún wa. Ẹ jẹ́ ká bá yín sọ fáwọn tó di YouTube, because this is too much for YouTube, aunty. In fact, I love it. Ẹ ìwọ ẹ kà mọ́, mama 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 pe Àǹtí Fúnkẹ́ ní ìyá mi mọ́. Nǹkan tó máa pè wọ́n sìn, bàbá mi ni kó máa pè wọ́n, torí ọkùnrin ló lè ronú báyìí, ọkùnrin ló lè ronú báyìí. This is lovely, wow.